À ń pè wọ́n lọ́mọ ẹṣin, wọ́n hùwà ọmọ ẹran. À ń pè wọ́n lọ́mọ ẹran, wọ́n hùwà ọmọ garawa. Wọ́n hùwà ọmọ garawa. Àwọn èèyàn yẹpẹrẹ, wọ́n hùwà ọmọ garawa. Àwọn èèyàn yẹpẹrẹ, kò tọ́ sírú wa láti ṣùgbà fáwọn èèyàn yẹpẹrẹ. Ah! Tuwálè bàbá o, èmi mọ kíní yẹn ṣe, màá sì lọ kọ́ṣẹ́ oríta. Mo gbé fún Olúbàdàn, mo gbé fún Olúbàdàn, àgbáyé adalẹ̀. In fact, ìwà tẹ́ wù lánàá yẹn, ah, ìwà ọmọlúàbí, ìwà èèyàn gidi, ìwà ọba tó mọ ipò tó wà, tó mọ iyì, tó mọ ẹ̀yẹ tó wà lórí ipò táwọn wà lẹ́wù lánàá yẹn. Ẹ̀yin ọmọ Ọ̀yọ́, alpha, báwo ló ṣe ń ṣẹlẹ̀? Ẹ̀yin ọmọ Ọ̀yọ́ town, kí ló happen? Ẹ̀yin ọmọ Ọ̀yọ́ lẹ kó rádaràda bá Ọ̀wọ́adé. Ẹ̀yin ọmọ Ọ̀yọ́ lẹ da ojú Ọ̀wọ́adé, lẹ dojú ẹ̀ bọlẹ̀, lẹ fọ́ erùpẹ̀, lẹ fi gbojú Ọ̀wọ́adé. Ọ̀wọ́adé náà tún wá fìwà kún. Wọ́n fi wá kún. Tá a bá tiẹ̀ ro ti ọjọ́ orí, ó yẹ ká ro ti ipò. Àwọn tó ẹ̀yin tẹ́ ẹ parọ́, gbogbo ẹ̀yin aláwo Ọ̀yọ́ tẹ́ ẹ parọ́ pé Ifá ló mú Ọ̀wọ́adé, ó ku ẹ̀yin, ó ku Olódùmarè. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ sọ wípé Ifá ló mú Ọ̀wọ́adé torí àtẹnujẹ tẹ́ ẹ pera yín ní aláwo Ọ̀yọ́, ó ku ẹ̀yin, ó ku ọjọ́ àti sùn yín, ó ku Olódùmarè. Ọ̀wọ́adé, ẹ lọ check ara yín wò, ẹ lọ check ara yín, ẹ̀sìn ti pọ̀ jù. Ọjọ́ kìíní àná mo sọ fún yín, mo lọ́jọ́ tẹ bá ti ní nǹkan ṣe lẹ́ wá mọ̀ pé gbogbo àwọn ọba tó wá nígbà tẹ́ ẹ fi Ṣèyí jẹ ọ̀kan lọ́mọ, wọ́n wá torí President Tinubu ni, kì í ṣe torí tiyín. Ọjọ́ yẹn lẹ́ mọ̀ pé ẹ̀ níyì. Ọ̀rọ̀ tí mo sọ mà tí pósù kan, àpẹẹrẹ pé ẹ̀ níyì má jáde. Ọwọ́ adé, ìwọ tó lè dìde, tó lè tẹríba fún Emma Ìlọrin, ó wà lórí ìjókòó, ó fẹ́ gba Olúbàdàn lọ́wọ́. Ẹgbẹ́ gbígbó ní àbájùmọ̀gbélé pọ̀. Ẹ̀ ń pariwo pé Ọ̀yọ́, ilẹ̀ Ọ̀yọ́, ilẹ̀ Ọ̀yọ́, ṣó possible ni? Ṣé ẹ ti gbàgbé pé Ògbómọ̀ṣọ́ àti Ìbàdàn ló fún Ọ̀yọ́ nílẹ̀? Àbẹ́ ti gbàgbé pé empire tẹ̀ ń sọ, empire yẹn ti wó? Fúlàní ti gba empire yẹn lọ́wọ́ yín. Fúlàní ti gba gbogbo agbára yẹn lọ́wọ́ yín kó tó di wípé ẹ padà wá, táwọn Ògbómọ̀ṣọ́ àti Ìbàdàn parapọ̀ pé kán ṣáà wá ibì kan fún yín. Ẹ wá lẹ fẹ́ jọba lé wọn lórí. Ilẹ̀ tẹ̀dẹ̀ ń lò lẹ́ni gan kì í ṣẹ̀yìn lẹ́ni, ẹ rent ẹ, rented ni. Kí n tó rìn jìnnà, ìwọ tó bá mọ̀ pé onídìí oògùn stroke, oògùn diabetes, oògùn ulcer, hepatitis B, hepatitis D ni, ṣáà kàn sí mi. Babaláwo tó strong, ó fẹ́ mọ̀ nǹkan tó ṣe, ó fẹ́ mọ̀ nípa ara ẹ̀, kàn sí mi, message mi, màá fún ẹ ní good one. Ẹ wá wo àdúrà ẹ̀sìn tẹ́ ṣe lánàá. Ìgbéraga ní síwájú ìparun, ìgbéraga ní síwájú ìparun. Ẹ pariwo, ẹ jẹ́ ní onírìṣà lọ, olórí ẹrú lọ nírìṣà, abọ́rẹ̀ lẹ́nu ìrìṣà. Tí ò bá sí Ọ̀nìrìṣà, tí ò bá sífẹ̀, kò sí Ọ̀yọ́. Láìsí Ifẹ̀ kò sí Ọ̀yọ́, láìsí Odùduwà kò sí Ọ̀rànmíyàn. Ẹ wá padà ṣẹ̀sín, ẹ ṣí ẹ̀sìn yẹn ló ní 100%. Ẹ̀sìn yẹn, aṣọ ẹ̀sìn wá wọ̀ yín lára. Ọwọ́ adé, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní fi ẹ̀sìn lọ̀ yín. Bẹ́ẹ̀ tí ẹ̀rù ọjọ́ orí bàbá yẹn, ẹ̀rù ọjọ́ orí, gbogbo nǹkan tí bàbá yẹn ti gbé ṣe ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ní Ọ̀yọ́. Ẹ mọ̀ pé bàbá yẹn, mo gbọ́ kó jẹ́ gómìnà rí o, wọ́n ló jẹ́ senate rí, kó tún wá jẹ ọba. Kábíyèsí Ògbómọ̀ṣọ́ gan, ó dìde fún bàbá yẹn, ó kí bàbá yẹn with respect. Ìgbéraga náà ni ojú dúdú, inú dúdú. Ṣèbí tójú bá tiẹ̀ dúdú, ó yẹ kí inú funfun.
Ẹ Ọwọ́adé, ṣebí tójú bá dúdú, ó yẹ kínú funfun. À ń pè wọ́n lọ́mọ ẹṣin, wọ́n hùwà ọmọ ẹran. A pè wọ́n lọ́mọ ẹran, wọ́n hùwà ọmọ garawa, wọ́n hùwà ọmọ garawa. Àwọn èèyàn yẹpẹrẹ, wọ́n hùwà ọmọ garawa. Ẹ́ àwọn èèyàn yẹpẹrẹ, kò tọ́ sírú wa láti ṣùgà fáwọn èèyàn yẹpẹrẹ. Ẹ wá sọ̀rọ̀ ayín dẹ̀yìn yẹpẹrẹ láwùjọ. Ìgbéraga, ìgbéra ẹni ṣánlẹ̀, ìgbéra ẹni fojútì, ojú gbà mí tì fún yín lánàá yẹn. Ah, ẹ̀sìn kan ò jù yẹn lọ. Ẹ̀yin tẹ́ ẹ jọ wá ní the same state, ẹ̀yin tẹ́ ẹ jọ wà ní the same state, ṣùgbọ́n ẹ lè lọ tẹríba lọ́dọ̀ Emma. Ẹ wá fẹ́ bọ̀wọ́ ẹ̀ lórí ìjòkó. Ẹ rí i pé àwọn ọmọ yín, àwọn Ṣàngódìran tẹ́ kó ti ra gan, ẹ̀sìn náà padà bá kúrò mẹ́. Àwọn Ṣàngódìran yín, àwọn Ṣàngódìran tẹ́ ẹ̀yin abọ́ rẹ̀ Ṣàngó lásán, àwọn Ṣàngódìran tẹ́ kó jọ, ẹ wá sọra yín dà nǹkan pàtàkì. Àwọn tó pàtó fún yín padà fi yín ṣẹ̀sín ni o. Àwọn tó ní ká ṣe báyìí, ẹ̀sìn, ẹ̀sìn yẹn lágbára, ẹ̀sìn yẹn ó critical. Ẹ ṣẹ̀sín, ẹ ṣe ẹ̀sìn, ẹ̀sìn kan ò jù yẹn lọ. Bàámi Olúbàdàn, ẹ káre, ọmọ ọkọ nìyí. Ah, ọmọ ọkọ, ọmọ ọkọ tó ń bá sọ pé èèyàn ọmọ ọkọ, in fact, ọmọ ọkọ ò pé méjì, ọmọ ọkọ gidi gangan gan lẹ́yìn. Mo really appreciate, inú mi wà so, mo wà so happy. Kẹjẹ ká máa fi ojú àwọn onídọ̀tí, àwọn ẹlẹ́sìn, ká máa fojú wọn wọ̀n síta, àwọn wèrè gbogbo.